Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí wa káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi kò yí padà, Fáṣọ̀nù Victor, àjíǹrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ohun gbogbo ní wákàtí yìí, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run wa, bàbá wa, ẹlẹ́dàá wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ohun gbogbo, ire gbogbo tí à ń rí gbà lọ́dọ̀ yín. A dúpẹ́ fún ìwàláàyè aláìlẹ́gbẹ́ lórí ayé wa lónìí àti lọ́jọ́ gbogbo àtàwọn tó ń wò wá nílé. A fògo forúkọ yín. Ẹ bá wa péjọpọ̀ nínú ìkẹ́kọ̀ọ́ Bíbélì tòní, kí ẹ sì kọ́ wa mọ̀ ọ́ ṣe. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, a fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. Ènìyàn bá máa yin Olúwa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. Ọlọ́run dára sí wa lọ́pọ̀lọpọ̀. A sì fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa. A tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí ètò yín, ètò wa, Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí à ń gba Bíbélì láàyè nìkan láti sọ̀rọ̀ nínú ohun gbogbo, láti dúró gẹ́gẹ́ bí atọ́ka tí ó mú wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ènìyàn wa tó ń wò wá nílé àti oore ọ̀fẹ́ Ọlọ́run àtàláfíà Ọlọ́run lórí ayé yín. Àlàáfíà àti ìwàláàyè Ọlọ́run àti ìbùkún rẹ̀ aláìlẹ́gbẹ́ kò ní kúrò lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká jọ máa kẹ́kọ̀ọ́ Bíbélì papọ̀, kí a sì mọ ohun tí ìfẹ́ Ọlọ́run já sí fún ọkàn wa. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí a sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé a ó tẹ̀síwájú nínú kíkẹ́kọ̀ọ́ tí a gbé kalẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ nípa ta ni ọ̀tá Ọlọ́run. Ta ni ọ̀tá Ọlọ́run la fẹ́ tẹ̀síwájú, apá kejì rẹ̀ la fẹ́ tẹ̀síwájú ní wákàtí yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá la sọ fún wa pé Ọlọ́run èyí tí ó dá ayé àtọ̀run àti gbogbo tí ń bẹ nínú rẹ̀, Ọlọ́run àánú ni, Ọlọ́run ìfẹ́ ni, Ọlọ́run oore ọ̀fẹ́ ni, Ọlọ́run ìbùkún ni àti Ọlọ́run owú ni bákan náà. Gbogbo ìpéye Ọlọ́run yìí òun ni Ọlọ́run fi hàn sí ìran ènìyàn, tó jẹ́ pé ohun gbogbo tá a nílò nípa tara, ó ti pèsè rẹ̀ sílẹ̀ fún wa. Ohun gbogbo tá a nílò nípa tẹ̀mí láti ní ìgbàlà Ọlọ́run, ó ti pèsè rẹ̀ sílẹ̀ fún wa. Bá ó ti sin Ọlọ́run tí ìsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà, tá ó sì sìn ní ìwà láàyè wa lẹ́mìí àti lótìtọ́, ó ti pèsè rẹ̀ sílẹ̀ fún wa nínú Bíbélì. Ohun gbogbo tá a nílò pátá lọ́lọ́run ti pèsè rẹ̀ sílẹ̀ fún wa. Ṣùgbọ́n nítorí àwọn ìpèsè yìí àtàwọn mìíràn, Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run wá fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa pé ogunlọ́gọ̀ àwọn ènìyàn wọ́n sì tún dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí Ọlọ́run ẹlẹ́dàá wa tó dá ohun gbogbo tí ń bẹ nínú ayé, tó dá ènìyàn, tó fi mí ìmí ìyè sí ìwé mú ènìyàn tí ènìyàn sì di alààyè ọkàn. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn àti onírúurú àwọn ènìyàn wọ́n sì dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí Ọlọ́run. Wọ́n dúró gẹ́gẹ́ bí ẹni tí ń bá Ọlọ́run figagbága. Wọ́n dúró gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ ṣáà máa ṣe lòdì sí àgbékalẹ̀ àti ìlànà tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún ìran ènìyàn. Ní ọ̀sẹ̀ tó kọjá la bójú wò ó pé ọ̀tá àkọ́kọ́ tí a ní, tó sì jẹ́ ọ̀tá Ọlọ́run, tó sì jẹ́ ọ̀tá ìran ènìyàn, òun ni Sátánì. Òun ni Sátánì. Àwọn ẹsẹ̀ Bíbélì èyí tí Ọlọ́run fi hàn wá Pé Sátánì dúró gẹ́gẹ́ bí ọ̀tá, a ti gbé àwọn ẹsẹ̀ Bíbélì yẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ṣùgbọ́n láti tún rán wa létí pé Sátánì ó dúró gẹ́gẹ́ bí ọ̀tá, ọ̀tá ènìyàn, ọ̀tá Ọlọ́run ni, ọ̀tá àlàáfíà ni, ọ̀tá ìwà bí Ọlọ́run ni, àti ọ̀tá ìgbàlà Ọlọ́run ni. Gbogbo tọ́lọ́run ní kí a mọ̀, tọ́lọ́run fẹ́ ká mọ̀, èyí tó ti kọ́ wa nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ìgbàlà Ọlọ́run, nípa bá ṣe gbé ìgbé ayé àlàáfíà, àti fi hàn wá nínú Bíbélì. Ṣùgbọ́n ọ̀tá ẹ̀mí, ọ̀tá Ọlọ́run, ọ̀tá ìran ènìyàn kò fẹ́ ká dúró nínú rẹ̀, tí ń ṣe Sátánì. Sátánì òun ni ọ̀tá àkọ́kọ́, èyí tá a sọ fún wa pé ó ń ṣe ọ̀tá, ó sì jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Bó ti jẹ́ ọ̀tá sí Ọlọ́run tó, kò fẹ́ kí gbogbo ìran ènìyàn pátá kí a rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa nípa pé àṣẹ tí Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Ìdí náà ló fi fẹ́ láti kó ogúnlọ́gọ̀ àwọn ènìyàn sí abẹ́ ìṣàkóso rẹ̀, kí wọn kó lè máa tẹ̀lé, kí wọn kó lè máa ṣe ohun tó pa láṣẹ. A tún sọ fún wa pé ẹ̀yà àwọn ẹnì kejì tí wọ́n jẹ́ ọ̀tá sí Ọlọ́run ni àwọn ẹni tí a ò tí ì gbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àwọn ẹni tí ò tí ì di ẹni ìgbàlà nípasẹ̀ ìrere òtítọ́ kan ṣoṣo tí a fi lé gbogbo ìran ènìyàn lọ́wọ́ lónìí, tí í ṣe ìrere Jésù Kristi Olúwa wa. Èyí tí ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 16 sọ fún wa pé Paul ní ojú kò tì mí láti wàásù ìrere Kristi, nítorí agbára Ọlọ́run ní sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́, fún Júù ṣáájú àti Hélénì pẹ̀lú. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 16 ló kọ́ wa bẹ́ẹ̀. Sátánì fẹ́ kí àwọn kan kọ́ máa gba ìrere Jésù Kristi Olúwa wa gbọ́. Kò sì fẹ́ kí wọ́n gbà pé Ọlọ́run ti ṣètò ìgbàlà, ó ti ṣètò láti gbà wá là ní ìgbà tí ènìyàn ṣubú nínú májẹ̀mú àtìlérí àti wàláàyè Ọlọ́run. Sọ àwọn tí ò tí ì dẹni ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, àwọn wọ̀nyí lọ́lọ́run sọ fún wa pé wọ́n jẹ́ ọ̀tá sí Ọlọ́run. A kàwé Róòmù orí 5 nígbà tá a wo ẹsẹ̀ 10, ó ní ní ìgbà tí àwa jẹ́ ọ̀tá sí Ọlọ́run, Ọlọ́run rán ọmọ rẹ̀ Jésù Kristi láti wá gbà wá là nípasẹ̀ ikú rẹ̀, kí àwa kí ó lè ní ìyè nínú rẹ̀. Ẹ wo ohun iyebíye, ẹ wo Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run àánú, Ọlọ́run ìbùkún tí à ń sìn. Ẹ wo ní irú ìpèsè gbogbo tó ti pèsè sílẹ̀ fún wa. Àwọn tí ò tí ì mọ Ọlọ́run, tí ò tí ì gba Ọlọ́run gbọ́, a sọ fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run pé wọ́n jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Ìwọ ńkọ́? Ẹ̀yin tẹ́ ń wò mí ńkọ́? Ṣé ti bá Ọlọ́run làjà? Ṣé ti ṣetán láti gbé ìgbé ayé àlàáfíà lọ́dọ̀ Jésù Kristi nínú Jésù Kristi Olúwa wa? Ẹ má dúró gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ má múra yín gẹ́gẹ́ bí ọ̀tá sí Ọlọ́run. Ohun tẹ́ ó ṣe láti fi di ọ̀rẹ́, Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa, ó sì gbé yẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní. So àwọn ẹ̀yà kejì nìyí tí wọ́n jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Ẹ̀yà ẹ̀kẹta tí wọ́n jẹ́ ọ̀tá sí Ọlọ́run, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ayé jíjẹ. Tí wọ́n nífẹ̀ẹ́ ayé jíjẹ. Ìwé Jòhánù 1 orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 15 15 sí 17 17, ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé, ìfẹ́ bàbá kò sí nínú rẹ̀. A sọ fún wa, Ọlọ́run gbé ara rẹ̀ kalẹ̀ fún wa, ó sì ṣe àlàyé ara rẹ̀ fún wa. Kí là ń sọ pé ká má fẹ́ràn ayé? Àwọn ìwà àbàjẹ́ tí ń bẹ nínú ayé ni panṣágà, àgbèrè, ìwà ẹ̀rí, wọ̀bìà, oṣó, ìríra, ìjà, ìlara, ìṣọ̀tẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí iṣẹ́ ìtara ni, ohun táyé sì ni pẹ̀lú. Ọlọ́run ní tá a bá fẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a gbọ́dọ̀ jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4, ó lẹ́yìn panṣágà ọkùnrin àtẹ̀yìn panṣágà obìnrin, ìjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tẹ̀ Ọlọ́run ni? Ẹnikẹ́ni bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ fún ayé yóò jẹ́ ọ̀tá fún Ọlọ́run. Hey, Olúwa, ẹ ràn wá lọ́wọ́ kí àwa kó lè jẹ́ ọ̀rẹ́ yín, kí àwa kó má ṣe dúró gẹ́gẹ́ bí ọ̀tá. Torí pé a sọ fún wa pé ọ̀tá Ọlọ́run ń bẹ, àwọn tí ń ṣe ohun ti ayé, àwọn tí ń rìn nínú ìwà ara gbogbo, a sọ fún wa pé ọ̀tá ni sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4 ló kọ́ wa bẹ́ẹ̀. Sọ̀yìn tẹ́ ń wò wá nílé, ṣé ọ̀rẹ́ ni yín tàbí ọ̀tá lẹ jẹ́ sí Ọlọ́run?
Ní ìgbà tí wọ́n bá ti rìn ìrìn tí ń bẹ nínú ayé, tá bá ti ń rìn nípa ìlérò àti ìṣe Sátánì, a sọ fún wa pé a jẹ́ ọ̀tá sí Ọlọ́run wa. Àwọn tá a sọ ni a sì gbà wá níyànjú ní ìwé Róòmù orí 12 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 2, ohun tá a lè ṣe láti jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ìkẹrin tí a tún gbéyàwó nínú rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ kí a tó dánu dúró, a sọ fún wa pé ikú pàápàá ọ̀tá ni. A sọ fún wa pé ọ̀tá ènìyàn ni, nítorí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ọlọ́run fẹ́ kí ìran ènìyàn kí ìyapa, torí ikú túmọ̀ sí ìyapa láàárín ara àti ẹ̀mí, separation, òun ni ikú, death, ó jẹ́ ìyapa ni láàárín ara àtẹ̀mí. Ìyapa oríṣi méjì sì ló wà, ìyapa tara àti ìyapa tẹ̀mí, physical death and spiritual death. Àwọn ìyapa méjì tó wà ní ìyapa ni wọ́n. Nígbà tí ara bá kúrò nínú ẹ̀mí tá a pè ní ikú ní ìyapa. A dẹ̀ sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15, 15, ẹsẹ̀ 26, 26, pé Ọlọ́run fúnra ara rẹ̀ yóò ṣẹ́gun ọ̀tá ìkẹyìn nípasẹ̀ Jésù Kristi tí ń ṣe ikú. Ẹ̀yin ènìyàn wa nílé, a sọ fún wa pé Sátánì ó jẹ́ ọ̀tá sí Ọlọ́run àti sí ènìyàn. Kò fẹ́ ká ṣe ohun tọ́lọ́run gbé kalẹ̀, kò fẹ́ ká tẹ̀lé ọ̀nà Ọlọ́run, kò fẹ́ ká tẹ̀lé ìwà Ọlọ́run. A sọ fún wa pé àwọn tó bá ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, àwọn tí ò tí ì dẹni ìgbàlà nínú Kristi, wọ́n jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Róòmù orí 5 ẹsẹ̀ 10. A sọ fún wa pé àwọn tó bá ń gbé ní ìgbé ayé, ní ìgbé ti ayé yìí, corrupt world, tá à ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, a sọ fún wa pé a jẹ́ ọ̀tá sí Ọlọ́run. A sọ fún wa pé ikú tí ń pa ìran ènìyàn pàápàá ó jẹ́ ọ̀tá, ọ̀tá ìkẹyìn ló jẹ́ sí ènìyàn. Tá ó parun tó náà yóò bá òpin, tí yóò bá òpin pàdé nígbà tí a bá jí wa dìde pẹ̀lú Ọlọ́run ní ọ̀dọ̀ Jésù Kristi láti máa ṣègbádùn, láti máa gbádùn ìgbádùn tó lógo. Bí tá a gbé àdàgbà ọ̀rọ̀ wa parí sí nìyí ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A tún sọ pé a sọ ní fẹ́rẹ́ pé bí ènìyàn bá mọ Ọlọ́run tẹ́lẹ̀ rí tó wá kúrò lọ́dọ̀ Ọlọ́run nítorí àníyàn kan, nítorí ohun ayé, nítorí ẹ̀ṣẹ̀, a sọ fún wa pé a tún dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí Ọlọ́run. À ń rọ̀ yín, gbogbo ẹni tẹ́ ti kúrò lọ́dọ̀ Jésù Kristi, tẹ́ ti kúrò nínú òtítọ́, tẹ́ ti kúrò nínú ìwà bí Ọlọ́run, bọ́ sínú ìwà ẹ̀ṣẹ̀ gbogbo, à ń fi àkókò yìí rọ̀ yín pé jẹ́ kí a padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa. Ọlọ́run pè wá, ó ti gbé iṣẹ́ ìlàjà lé àwọn àpọ́sẹ̀lì lọ́wọ́. Àwọn àpọ́sẹ̀lì dẹ̀ ti gbé iṣẹ́ ìlàjà láàárín Ọlọ́run àti ìran ènìyàn lé àwọn ajínrere Jésù Kristi Olúwa wa lọ́wọ́, àti ó ti gbé lé ìjọ lọ́wọ́. Ẹ jẹ́ ká bá Ọlọ́run làjà, ẹ jẹ́ ká bá Ọlọ́run làjà kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Tá a bá ti ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tá a dúró nínú òtítọ́ Bíbélì, a jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Ọlọ́run sì fẹ́ ká làjà pẹ̀lú rẹ̀. Ibi tá a dáni dúró ní ọ̀sẹ̀ tó kọjá lọ nìyẹn. Báwo wá la ṣe fẹ́ jẹ́ ọ̀rẹ́ sí Ọlọ́run? Torí pé a sọ fún wa pé Sátánì ọ̀tá ni. A sọ fún wa pé àwọn tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí wọn kò ronúpìwàdà, tí wọn ò gbà èrè Jésù Kristi Olúwa wa gbọ́, a sọ pé ọ̀tá ni. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? A sọ fún wa nínú ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 16. A sọ níbẹ̀ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ tí a sì baptísì rẹ̀, òun ni yóò là. Ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ohun tí Jésù sọ nìyí. Ká má bàa jẹ̀bi, ká má bàa dúró gẹ́gẹ́ bẹ́ni tá a ti dá lẹ́jọ́, a gbọ́dọ̀ wá sí ọ̀dọ̀ Jésù Kristi. Òun nìkan náà ló lè gbà wá là. Òun ni bíṣọ̀bù ọkàn wa, òun ni balógun ẹ̀mí wa, òun ni ìgbàlà wa, òun la lè wá sí ọ̀dọ̀ rẹ̀. Òun náà ló pàṣẹ nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2, ó ní ẹ máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ yòówù tó bá ń bẹ lọ́wọ́ wa tí a ti fira wa, tá a ti sọ̀rọ̀ wa di ọ̀tá sí Ọlọ́run, a lè sọ́ra wa dọ̀rẹ́. Ọlọ́run ti gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ bá a ṣe lè di ọ̀rẹ́ Ọlọ́run. Ẹ ká wo Bíbélì, tá a bá ń sọ̀rọ̀ nípa dídi ọ̀rẹ́ Ọlọ́run, báwo la ṣe lè jẹ́ ọ̀rẹ́ sí Ọlọ́run? Ẹ ká wo Ìwé Àìsáyà orí 41, 41. Nígbà tá a wo ẹsẹ̀ kẹjọ, a fẹ́ wo ẹnìkan nínú Bíbélì tí a pè ní ọ̀rẹ́ Ọlọ́run tí ń ṣe Ábúráhámù. Báwo ló ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run? Kí ni àwọn nǹkan wọ̀nnì tó ṣe tá a fi pè ní ọ̀rẹ́ Ọlọ́run? Ẹ gbọ́ ohun tí ìwé Àìsáyà orí 41, 41, ẹ gbọ́ ohun tí ẹsẹ̀ kẹjọ sọ nípa Ábúráhámù. Ó ní, ṣùgbọ́n ìwọ Ísírẹ́lì ni ìránṣẹ́ mi, Jákọ́bù ẹni tí mo ti yàn, irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ mi. Oh, a pè Ábúráhámù ní ọ̀rẹ́ Ọlọ́run. Báwo ni Ábúráhámù ṣe jẹ́ ọ̀rẹ́? Ká tó wo bí Ábúráhámù ṣe jẹ́ ọ̀rẹ́, ẹ ká wo àwọn ẹsẹ̀ Bíbélì tó fẹsẹ̀ wa múlẹ̀ pé Ábúráhámù ọ̀rẹ́ ni sí Ọlọ́run. Ẹ ká wo Króníkà kejì, Króníkà kejì orí 20, Króníkà kejì orí 20, ká wo ẹsẹ̀ keje rẹ̀, ká gbọ́ ohun tí Bíbélì sọ. À ń wo àwọn ẹsẹ̀ Bíbélì tó fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Ábúráhámù ó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Króníkà kejì orí 20, nígbà tá a kíyèsí ẹsẹ̀ keje. Ẹ gbọ́ o. Ó ní, ìwọ akọ Ọlọ́run wa tí ó ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Ísírẹ́lì ènìyàn rẹ̀, tí ó sì fún irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ rẹ̀ láéláé. A ti wo ẹsẹ̀ Bíbélì méjì tó fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Ábúráhámù a kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ọ̀rẹ́ Ọlọ́run ni. Àkọ́kọ́, a wò ìwé Àìsáyà orí 41, 41, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kẹjọ, a sọ fún wa pé Ọlọ́run mọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìránṣẹ́. Ọlọ́run yan Jákọ́bù, ó yan Jákọ́bù. Ọlọ́run ọ̀rẹ́ Ábúráhámù sì ni ọ̀rẹ́ Ọlọ́run. A rí ní ìwé Àìsáyà orí 41, 41, ẹsẹ̀ kẹjọ. A tún rí nínú ìwé Króníkà kejì orí 20 ẹsẹ̀ keje. Níbí yìí a sọ fún wa pé Ọlọ́run nínú àánú rẹ̀, nítorí Ísírẹ́lì ló lé àwọn èèyàn jáde kúrò lórí ilẹ̀, àti irú ọmọ Ábúráhámù tó ń ṣe ọ̀rẹ́ Ọlọ́run láéláé. Ẹ ká tún wo ẹsẹ̀ Bíbélì kan sí, ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù, ká gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ nípa ọ̀rẹ́ Ọlọ́run, bá a ṣe lè di ọ̀rẹ́ Ọlọ́run. Àpè Ábúráhámù ní ọ̀rẹ́ Ọlọ́run, ká gbọ́n tí Bíbélì sọ. Jákọ́bù orí 2, pàtàkì ẹsẹ̀ 23, 23, kí lọ́lọ́run wí? Ó ní ìwé Mósè ti ṣẹ tí ó wí pé Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún, a sì pè é ní ọ̀rẹ́ Ọlọ́run. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Báwo ni Ábúráhámù ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run? Ẹ má sì jẹ́ ká gbàgbé kókó ẹ̀kọ́ tá à ń gbé yẹ̀wò ni ta ni ọ̀tá Ọlọ́run. A ti gbé yẹ̀wò àwọn ẹni tí a pè ní ọ̀tá Ọlọ́run. A wá sọ pé ipò ọ̀tá ò yẹ wá gẹ́gẹ́ bẹ́ni tó fẹ́ fi ilé ológo ṣe bùgbé ní ìkẹyìn ọjọ́. A gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. A wá wo Bíbélì, a rí kà pé Ábúráhámù lẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ pè ní ọ̀rẹ́ Ọlọ́run. A sì wo gbogbo ẹsẹ̀ Bíbélì tó gbé àgbékalẹ̀ yìí kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ pé ètò ìdálé lórí jẹ́ kí Bíbélì sọ̀rọ̀. A wo ìwé Àìsáyà orí 41, 41, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kẹjọ. A wo ìwé Króníkà kejì orí 20 ẹsẹ̀ keje. A sì wo ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 23 tó fẹsẹ̀ wá múlẹ̀ pé Ábúráhámù ó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Báwo ni Ábúráhámù ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run? Ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 23 ló tàn mọ́lẹ̀ sí dáradára fún wa jù. Ó ní ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé Ábúráhámù gba Ọlọ́run gbọ́. Àkọ́kọ́ nìyí. Báwo ló ṣe rí bẹ́ẹ̀ tí Ábúráhámù fi gba Ọlọ́run gbọ́? Nígbà tá a kíyèsí ìwé Genesis orí 11, a rí ibi tí Ábúráhámù ń gbé tẹ́lẹ̀. A rí pé hall ti Kandise ló ń gbé. Nígbà tó di Genesis orí 12, Ọlọ́run kọ sí Ábúráhámù, ó pe Ábúráhámù jáde, ó pè é pé gbogbo ìdílé rẹ̀ kó fi sílẹ̀, àwọn ẹbí rẹ̀ kó fi sílẹ̀, ohun gbogbo tó ní kó fi sílẹ̀, kó dìde, òun fẹ́ mú lọ sí ibì kan, orílẹ̀-èdè kan, pé òun fẹ́ fi ara òun wọ̀n. Ibi tábúráhámù ò mọ̀ rí, ibi tábúráhámù ò lọ rí, ibi tábúráhámù ò dé rí, ó sì gba òun Ọlọ́run gbọ́.
Ó sì dìde, ó sì ṣe. Ọlọ́run sì pàṣẹ ìbùkún bọ́ wá ṣe ìbùkún fún. Ìdáhùn ni pé ṣé ńgbà tọ́lọ́run pé Ábúráhámù tó pàṣẹ ìbùkún fún, ṣé ó ti bùkún fún lẹ́sẹ̀kẹsẹ̀? Rárá o. Àfi ìgbà tí Ábúráhámù bẹ̀rẹ̀ sí tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sì bẹ̀rẹ̀ sí í ṣe é, ó ní Ábúráhámù já sí ìbùkún. Ábúráhámù gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó gbà á. Gbà tọ́lọ́run pé ó gbà á, ó dìde, ó sì ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa á láṣẹ. Bí a bá fẹ́ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí, bí ọ̀rọ̀ Ọlọ́run bá kọ sí wa, gbúdọ̀ gbà á, torí pé Ábúráhámù tá a pè ní ọ̀rọ̀ Ọlọ́run, ó gbọ́ ohùn Ọlọ́run, ó sì gbà á, ó sì dìde. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìgbé ayé Ábúráhámù, Ábúráhámù jẹ́ ẹni tó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ó gbọ́ràn sí ìpè Ọlọ́run. Ọlọ́run pè pé kó dìde, kó kúrò lórílẹ̀‐èdè rẹ̀, kó lọ sí orílẹ̀‐èdè kan tóun yóò fi hàn. Ó sì pàṣẹ pé òun ó sọ di ńlá láláì bímọ. Ṣùgbọ́n ó gbọ́, ó gba ohùn Ọlọ́run gbọ́, ó sì dìde, ó sì gbàgbọ́. Bá ti ń pèèyàn, bí èèyàn ti ń jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, tọ́lọ́run bá pè, tá a dìde, tá a sì ṣe ohun tó pa láṣẹ, tá a ti jẹ́ bá a lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tọ́lọ́run bá pè wá tá ò dáhùn, tó fi ìpè rere pè wá lónìí tá ò gbọ́ ìpè náà, báwo la ṣe dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ fún Ọlọ́run? Ábúráhámù tá a pè ní ọ̀rẹ́ Ọlọ́run, ó gbọ́ ìpè Ọlọ́run, ó gba ìpè náà, ó sì gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Tá à ń pè ní bí èèyàn ṣe lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run ni. Ọlọ́run pè ó dìde. Nígbà tó yá, Ọlọ́run tún fi ìlérí rẹ̀, ó fi múlẹ̀ nínú ayé rẹ̀. Nígbà tó yá, nípa ti irú ọmọ pàápàá, Ọlọ́run tún pèsè irú ọmọ fún. Nígbà tó tún ní irú ọmọ tán, Ọlọ́run tún ní kó dìde, kó fi irú ọmọ náà tí ń ṣe Ísákì, kó lọ fi rúbọ, ó sì tún ṣe é. Ní tá à ń pè ní kéèyàn gbọ́ràn sí àṣẹ Ọlọ́run nìyí. Bí èèyàn bá gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, yóò di ọ̀rẹ́ Ọlọ́run. Ábúráhámù ṣe bẹ́ẹ̀. Ábúráhámù gbọ́, ó dìde, ó ń tẹ̀lé òfin Ọlọ́run gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Láti lè di ọ̀rẹ́ Ọlọ́run ni a sì fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ìwé mímọ́ ó ti di àṣẹ pé Ábúráhámù ó gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún. A kà á sí òdodo. Báwa náà bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run lónìí, tá a bá fẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí Ọlọ́run, a gbúdọ̀ gba ohùn Ọlọ́run gbọ́, a gbúdọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ nípa ìgbàlà ọkàn wa. A gbúdọ̀ tẹ̀lé àṣẹ tá a ti bá lọ́wọ́ àwọn àpọ́stélì bàbá fẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí Ọlọ́run. Eléyìí ṣe pàtàkì. Ábúráhámù gbọ́ràn, Ábúráhámù sì ní ìgbẹ́kẹ̀lé sí Ọlọ́run. Àwa náà gbúdọ̀ ní ìgbẹ́kẹ̀lé sí Ọlọ́run alààyè, torí pé Ọlọ́run wa Ọlọ́run ìfẹ́ ni, àánú ni, ìbùkún ni, ìpèsè ni. Ohun rere gbogbo àtọ̀dọ̀ rẹ̀ ló ti wá fún gbogbo ìran ènìyàn. Ìdí ẹ̀ tá a gbúdọ̀ ní ìgbẹ́kẹ̀lé, a sì gbúdọ̀ ní ẹ̀mí ìbádọ́rẹ̀ẹ́ pẹ̀lú Ọlọ́run. Ó tó sọ Ábúráhámù di ọ̀rẹ́ Ọlọ́run nìyí, tó fi jẹ́ pé a pè ní ọ̀rẹ́ Ọlọ́run láéláé nínú ìwé Króníkà kejì orí 20 ẹsẹ̀ 7. Àwa náà lè di ọ̀rẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àpẹẹrẹ tàrí inú ìgbé ayé Ábúráhámù. Èkejì, Jésù Kristi tún lo èdè ọ̀rẹ́. Jésù Kristi lo èdè ọ̀rẹ́ nínú ìwé Jòhánù orí 15 15. Ó lo èdè ọ̀rẹ́ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ẹ wo láti ẹsẹ̀ 13, ẹgbọ́n tó Olúwa wí. Jòhánù orí 15, a fẹ́ kíyèsí láti ẹsẹ̀ 13, báwo la ṣe lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, torí pé à ń sọ̀rọ̀ nípa ta ni ọ̀tá Ọlọ́run. Àti gbé àgbékalẹ̀ àwọn tó ń ṣe ọ̀tá Ọlọ́run. Sàtánì ọ̀tá Ọlọ́run ni, àwọn tí kò gba ìre Kristi gbọ́ ọ̀tá Ọlọ́run ni wọ́n, àwọn tó ń gbé ìgbé ayé ìwà àìwà bí Ọlọ́run ọ̀tá Ọlọ́run ni wọ́n. Ikú pàápàá a sọ pé ọ̀tá ni fún ènìyàn. A sọ pé àwọn tó ti wà nínú Kristi rí tí wọ́n kúrò nínú Kristi tó bẹ̀ sí ń ja ayé yìí, a sọ fún wa pé ọ̀tá ni wọ́n sí Ọlọ́run. Báwo la ṣe lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run? Àwa wo ìgbé ayé Ábúráhámù, bí ó ti gba ìpè Ọlọ́run, bó ti gbàgbọ́, bó ti dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, bó ti ní ìgbẹ́kẹ̀lé tó pé nínú Ọlọ́run. Jésù Kristi wá lo èdè ọ̀rẹ́ bákan náà nínú ìlànà iṣẹ́ ẹ̀sìn rẹ̀ nígbà tó ń kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ jọ. Kí ló sọ nípa ọ̀rọ̀ tá à ń pè ní ọ̀rẹ́? Jòhánù orí 15 gbàtà kéèsì láti ẹsẹ̀ 13, kí ni Olúwa wí? Ẹ gbọ́ o. Ó ní kò sì sí ẹnìkan Tí ó nífẹ̀ẹ́ tí ó dàbí ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe bí ẹ̀yin bá ń ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Ẹ wo ẹsẹ̀ 15. Èmi kò sì pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá, mo ti fi hàn fún yín. Jésù sọ pé ó sọ̀rọ̀ nípa ọ̀rẹ́. Ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe tẹ́yin bá ṣe ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Báwo la ṣe lè di ọ̀rẹ́ Ọlọ́run? Jésù Kristi ti sọ̀rọ̀ nípa ọ̀rẹ́. Ó ní ọ̀rẹ́ mi lẹ̀ ń ṣe tẹ́yin bá tẹ̀lé ohun gbogbo tí mo ti pa láṣẹ fún yín. Kí ló pa láṣẹ fún wa? Bá a ṣe lè dẹ́ni ìgbàlà, ó ti pa láṣẹ fún wa nínú Bíbélì. Bá a ṣe lè gbé ìgbé ayé àlàáfíà, ó ti pa láṣẹ fún wa. Báwo la ṣe lè di ẹni ìgbàlà? Àṣẹ tí Kristi pa, ó ní ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká gbàgbọ́, ká ronúpìwàdà, ká fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ń ṣe, ká sì jọ̀wọ́ ara wa fún ìrìbọmi, ká rì wá bomi gẹ́gẹ́ bí àpẹẹrẹ ikú, sísìkú àti àjíǹde Jésù, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Kristi fúnra ara rẹ̀ kọ́ ní ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 16. Pẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀ yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àti gẹ́gẹ́ bí àwọn àpọ́sẹ̀lì ti kọ́ ní Ìṣe Àpọ́sẹ̀lì orí 2 ẹsẹ̀ 38, 38, nígbà tí wọ́n béèrè lọ Pétérù pé kí ni kí àwa kí ó ṣe? Pétérù sì dáhùn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ni ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Tá a bá ṣe ohun tọ́lọ́run pa láṣẹ, tá a bá ṣe nígbà náà la jẹ́ ọ̀rẹ́ sí Ọlọ́run, a ò ní jẹ́ ọ̀tá sí Ọlọ́run mọ́. A máa gbé ìgbé ayé ìfẹ́, ìgbé ayé àlàáfíà, a máa gbé ìgbé ayé ìgbọràn sí àṣẹ àti ìlànà Ọlọ́run, a sì máa sèso ẹ̀mí. Bá a ṣe lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run nìyí. Àdúrà wa àtẹ̀bẹ̀ wa sí Ọlọ́run ni pé Ọlọ́run yóò fi ìfẹ́ rẹ̀, yóò sì kọ́ wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ láti ṣe ohun tó tọ́ àti tó yẹ. A fẹ́ kẹ́ wádìí ìjọ Kristi ní gbogbo tẹ́ ẹ bá wà, kẹ́ lọ sí ìjọ Kristi ní agbègbè yín, kẹ́ sì béèrè nípa ìgbàlà ọkàn yín, kẹ́ sì béèrè báwa ṣe jọ́sìn tí ìsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà sí Ọlọ́run. Ọlọ́run yóò wà pẹ̀lú yín, yóò wà pẹ̀lú wa, yóò sì ràn gbogbo wa lọ́wọ́ láti ṣèfẹ́ rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tí ẹ bá fẹ́ béèrè ìbéèrè tàbí ẹ ní ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wàláàyè Ọlọ́run kó máa bá wa gbé títí láéláé. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.